Lọ.
Panikpagbɛ hui ma. Jagidi akosɛ hui ma. Kɔkanugbɛ hui ma. Kɔkanugbɛ hui ma. Ejɔ hejɔ ma. Nudagbe gbɛjɔ ma. Nudagbe gbɛjɔ he.
Mọ̀dé wẹ́rẹ́ bí èjì alẹ́ o, mọ̀dé kùtùkùtù bí ìjì ìyálẹ̀ta. Bọ́mọdé bá mọwọ́ wẹ̀, á bágbà jẹun. Ìbà àgbààgbà tó ń bẹ nílẹ̀ yìí, ìbà ni mo ṣe. Àtẹ̀sóde, ẹ jẹ́ kó yẹ wá o, ìbà ni mo ṣe.
Olóbàjòkó, ẹ kú àbọ̀ òde.
H2O, ẹ kú àbọ̀ o.
Olóbàjòkó, ẹ kú àbọ̀ òde.
H2O, ẹ kú àbọ̀ o.
Olóbàjòkó.
Ẹ kú ilé, mo fẹ́ ṣàárẹ̀ o, Àsúká ti dé.
H2O avant le lever du jour était rentré dans le secret. Ao, Ao, Iba, Ao. H2O durant toute la nuit était trempé dans le secret. Ne me demande pas quoi, mon frère, car la toute petite révélation sera mon passeport pour l'enfer. Mieux vaut se taire. Le sacré demeurera sacré. Mon fẹ́ ṣàré, ẹ kú ilé, ẹ kú ilé, mo fẹ́ ṣàré. Mojúbà Olódùmarè, ẹ̀yin àgbà, ẹ̀yin ìyá. Ewúrẹ́ tó wọlé tó bá júbà, á dẹran àmúso. Àgùntàn tó bá wọlé tí ò bá júbà, á dẹran àmúso. Après l'initiation, c'est la fête. Hommes et femmes chantaient à tue-tête. Sodabi, gin et autres liqueurs entretenaient l'humeur. Voici, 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 H2O ló lè ní o.
Aluwasio, owó, owó, bíbí rẹ̀. Olóbàjòkó, ẹ kú àbọ̀ òde.
H2O, ẹ kú àbọ̀ o.
Olóbàjòkó, ẹ kú àbọ̀ òde.
H2O, ẹ kú àbọ̀ o.
Olóbàjòkó.
Ẹ kú ilé, mo fẹ́ ṣàárẹ̀ o, Àsúká ti dé.
Les tam-tams résonnaient, les cris s'élevaient. C'est la veillée des Egungun, Garobo Minatia Issou. Après la prière de la prêtresse Iya Aga, la seule femme dotée de pouvoirs magiques pouvant discuter avec les morts. Après des démonstrations d'incantations, elle fit des sacrifices pour la commémoration. Regroupés par affinité, les Ya Olodé attendaient pour chanter.
H2O, bonne arrivée. H2O, bonne arrivée. Ẹni láṣọ kó wá lòṣọ. Ẹni láṣọ kó wá lòṣọ o.
H2O Asuka lɛ́ɛ wɛ yi zun mɛ lobo lɛ́ kɔ wá xwé. Yě ko yi tunwun baba yɛhwe vodún ɖaxó mi ɖótó yě. Ayi zun tó mɛ a ná mɔ baba kwlítɔ́ vodún ɖaxó àwọn àgbàlagbà wɛ ɖó egúngún, alakpa wɛ ɖó eégún. Ọmọ ọjẹ́ ẹ má gbà o, ẹ má gbà o. È ko nyi vodún bí kpowun ɔ́ ná zé vodún zé da ayihún. È ko jɔ ɖo vodún kún mɛ ɔ́, è nǎ zé amusement ɖ'é mɛ a. Mi gbɔ mɛ vodún tíin é tíin bó tíin toujours, toujours. È ɖɔ gbɛ gbeɖé káká có yɛhwe ma gbeɖé gbeɖé. Mɛ e kɔn nɛ́ ɔ́ wɛ kɔn nɛ́ bɔ mɛ e tunwun ɔ́ ka tunwun. Nous, nous savons que nous tíin, c'est pourquoi mi nɔ sí yɛhwe. Mi xomlá ɔ́ jɛ balẹ̀ alágbá bó ɖó attention nú ahe. Yě ɖó ná sí yɛhwe jɛ wɛ, yě ɖó ná sí vodún dandan. Gbɔn ɖo gba ɖo nu ɖɔ wɛ, lobɔ gbɔn ɖo nu ɖɔ wɛ. Wǎ kpɔ́n agun ɔ́ mɛ, a mɔ kwlítɔ́ ɖo we ɖú wɛ. Lo ba kpɔ́n aɖusíxwé kabí yě sí ɖo kɔ́xo wɛ. Bɔ toví lɛ́ɛ ɖo awǎ jɛ wɛ, H2O ɖo agun ɔ́ mɛ.
Mɛ bí ma yí wǎn nú mɛ, ìfẹ́ tán láyé. Mɛ bí ma yí wǎn nú mɛ, ìfẹ́ tán láyé, nɔví afɔ́nhún nɔ cɔ hwiɖée.
Mɛ bí ma yí wǎn nú mɛ, ìfẹ́ tán láyé.
Nɔví afɔ́nhún nɔ cɔ hwiɖée.
Mɛ bí ma yí wǎn nú mɛ, ìfẹ́ tán láyé.
Ewé yìí tán nísàlẹ̀ oko, ó tán padà wá dayọ̀.
H2O dé.
Ó tán padà wá dayọ̀.
Asuka dé.
Ó tán padà wá dayọ̀.
H2O dé.
Ó tán padà wá dayọ̀.
Asuka dé.
Ó tán padà wá dayọ̀.
H2O dé.
Ó tán padà wá dayọ̀.
Asuka dé.
Tán padà wá dayọ̀.
H2O dé.
Ó tán padà Ó tán padà wá dayọ̀.